من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن
يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra pẹ̀lú gbogbo kíkí tó dáa jùlọ kí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
À ń kíra wa káàbọ̀ sórí ètò yín, ètò Albasira, èyí tí a máa ń tẹ́tí gbọ́ láti lè ṣe rédíò Solutions FM 93.9. Ètò náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwọn sáàtù àti wọn máa ń dá alẹ́kọ̀ọ́ Ọlọ́run ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. A rọ̀ wá kí á wá nǹkan fìdílé àbí ká fìdílé nǹkan láti máa fi ọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà lọ. Kọ́lọ̀ kó san ogun alẹ́ san lóore, Allahumma amin. Àwọn sáàsù àtúnwò tó máa bá a sọ̀rọ̀ náà ní sáàsù Sulaiman buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ̀ ń jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá anabi àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lójú kọ̀nà tí anabi wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun illa man ata Allaha biqalbin salim. Owó ọmọ kò ní sàǹfààní àyàfẹ́ tó bá pàdé Ọlọ́run ọba àlékọ́lá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ̀ lọ́run. Àdáwò tí yóò bá wa táfìláàsì Islam mọ́, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí ní kọ̀ọ̀kan wa. À ń fi àsìkò yìí àfi ń ṣàdúrà fún àwọn onígbọ̀wọ́ ètò yìí káàkiri ibi tí wọ́n ti ń múràn lọ́wọ́ wọn wá tí a fi ń gbọ́ báyìí. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Gbogbo ẹ̀yin olólùgbọ́ wa nílé tẹ́ ń gbọ́ wa tí ẹ sì ń nífẹ̀ẹ́ tọlọ́run látara wa, má jẹ́ kọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà dàrú. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Bákan náà, iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó jóná. Gbogbo àwọn tí wọ́n ń darí ibẹ̀, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn. Olóòtú ètò yìí, Adébáyọ̀ Tìámíyù, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Ní alẹ́ tòní, n tí a fẹ́ bára wa sọ òun náà ni pé kí ló dé tí ọ̀gọ̀rọ̀ mùsùlùmí tí wọ́n fi ń di kèfèrí, tí wọ́n fi ń di kèfèrí. Ṣùgbọ́n ká tó lọ bẹ̀, àkọ́kọ́ kíra wa kú oríire ní Ọ̀yọ́ State Fún oríire tí Ọlọ́run bá lékè ọlá tí Ó ṣe fún wa láti ọ̀dọ̀ gómìnà wa ọlọ́lá jùlọ, Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, kọ́lọ́n má jẹ́ kíjọba ó dàrú mọ́ wọn lọ́wọ́.
Alhamdulillah. Àmín.
So látara fífi ètò sí ọ̀rọ̀ alálàájì ní Ọ̀yọ́ State, tí wọ́n tún ilé tò, tí wọ́n sì gbé fún ìkan nínú àwọn àáfàá tí Ọlọ́run ní kí wọ́n mọ ojúlẹ̀já gbogbo ẹ̀ dáadáa, àáfàá wa Shehu Hashim Ọlámídé Abdulwahab Àtẹ́rẹ́, kọ́nà balẹ̀kọ́lá kó bá ní kún wọn lọ́wọ́.
Àmín.
Afàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí pé ìfẹ́ aráàlú, pé ẹni tí ọba mọ tẹ̀júwìd la máa ń jẹ́ ọkà Kùránì. Ṣùgbọ́n yẹn ti máa ń pòwe nu, máa ń pàwé Yorùbá pé ẹ ń bá mojú ògùn kankan kò só mùsùlùmí sógun o. So ẹni tó bá mọ tẹ̀júwìd la máa ń jẹ́ ọkà Kùránì. So bó ṣe wà nù, kọ́lọ́n kó bá ní san gómìnà wa ní ẹ̀san olóore.
Àmín.
Ọ̀yọ́ State, Ọlọ́run má jẹ́ kó dàrú, kọ́lọ́n kọ́ ọlá kan oṣù rẹ̀. Ájí Ọ̀yọ́ State, pẹ̀lú ògo Ọlọ́run, ìyàtọ̀ yóò dé bá bí idnillah, nítorí pé àwọn tá a jọmọ Ọ̀yọ́ State, tá a bá wà Mọ́kà, inú wa máa ń bàjẹ́. So inú wa máa ń bàjẹ́ gan lóríṣiríṣi ọ̀nà. So ṣùgbọ́n à ń fi eléyìí fi gbogbo aráàlú lọ́kàn balẹ̀ yìí pé pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run, kọ́lá lómi ti láàrin yẹn pé ah, state bíi bò ọlọ́mọdé wọn bá state ṣe, pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run, kọ́lọ́run kọ́mọ̀jẹ̀ kéṣù ò nípìn bẹ́ẹ̀ o. Pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run, Ọlọ́run ọba àlekọ́lá ó ti bá ní mú ìyàtọ̀ bá Ọ̀yọ́ State nínú iṣẹ́ hajj pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run. À ń bẹ lọ́n kọ́ bá ní kún àfáà náà lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n sùn mọ́ wọn tí wọ́n da gbogbo nǹkan rú, ọlọ́mọdé wọn ò lè sún mọ́ wọn. Gbogbo àwọn tí wọ́n sùn mọ́ wọn tí wọ́n lè tún gbogbo nǹkan ṣe, Ọlọ́run bá ní fi ọ̀nà mọ̀ wọn. Wọ́n lájọ kan sọ Ọlọ́run. A sì ń kí àbáwá mọ́mù Ìbàdàn kú oríire, torí pé àwọn ni olóríire. Bákan náà kí àbáwá àgbà ní Mádùlẹ̀ Arọ́bí ti mùdírù wa ti Mádù pé oríire wọn ni, torí pé àáfàá tí Ọlọ́run gbé débẹ̀, ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ jáde ní Alimadùlẹ̀ Arọ́bí tí gbogbo wa náà ti mọ̀lẹ́ kí àlùbáríkà, òun náà ni àáfàá wa náà. Kọ́lọ́n balẹ̀kọ́lá kọ́májì kórìíre náà dígbàjẹ́. So à ń fi eléyìí fi kí wọ́n rí àpadà bọ̀ dáadáa rẹ̀ tí Ọ̀yọ́ State tí ó tún fi lọ sókè, tó ó kọ Ọ̀yọ́ State tó wà níwájú yẹn tí ó tún fi máa lọ wájú. Kọ́lọ́n mọ́ sí wájú. Ọ̀tọ̀ ní tí ẹni àmójútó, ọ̀tọ̀ ní tá àmójútó. Kí ló dé táwọn mùsùlùmí fi ń di kèfèrí? Àwọn mùsùlùmí kan tí ẹ fi ń di kèfèrí, kí ló fà á? Ìyẹn la fẹ́ jọ gbéyẹ̀wò. So ẹ rí i pé n sọ pé tí wọ́n fi di ẹlẹ́bọ, yarhamukallah. So mo ní kí ló dé tẹ́ fi ń di kèfèrí? Kèfèrí n tó kó sínú ọ̀pọ̀. Àkọ́kọ́, gbogbo ẹni tí ì bá ti ṣe mùsùlùmí, ọ̀nà tó bá rí kọ́ yà sí, ọ̀nà tó wá yà sí ló lè pọ̀, àwa lè máa pín lọ́ba. Gbogbo ẹni tí ì bá ti ṣe mùsùlùmí pátá, kèfèrí ni, bí Kùránì tí wàá ṣe sọnù. Torí pé àwọn èèyàn máa ń dá àwọn ọgbọ́n kan kẹ́ ṣe àwọn àyà kan bẹ, ẹ má kà á, àwọn ọ̀rọ̀ kan bẹ, ẹ má sọ rárá o. Wọn wá bá nàbí náà jó ní o, sallallahu alaihi wasallam. Wọn wá bá nàbí gbà tánàbí wà Mẹ́kà o, táwọn kèfèrí wá bá ibú wà nàbí ọ̀dà náà tí ẹ má bá ní change àwọn àyà kọ̀ọ̀kan, kàmá bá ní change, ẹ má bá ní panẹ́fìtì ẹ̀ kọjá pé bóyá bí tọ́lọ́n bá ti sọ àwọn ọ̀rọ̀ kákọ́ yọ́kù. Ọlọ́run sì sọ àyà kalẹ̀ pé láíláí wà nàbí sọ pé kò lẹ́tọ̀ fún ọbẹ̀ kó o ṣe bẹ́ẹ̀, o ò lè yọ nǹkan kan kó mẹ́ bí bá ti sọ gẹ́lẹ́ náà ni ó ti sọ. So kí ló dé táwọn mùsùlùmí fi ń di kèfèrí? Tí n bá gbé wá ní kèfèrí báyìí lómi àwọn òkè ẹ ṣe bí ẹ ń tà ń sọ bóyá lọ ṣọ́ọ̀ṣì ní no tí mi ní ibẹ̀ ẹ jẹ́ akọ gbé ẹ̀ ń tẹ́ mọ̀ rò ń kèfèrí. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí gẹ́ tí ń kírun kèfèrí. Ẹ̀ ń tẹ́ mọ̀ rò ní mùsùlùmí sẹ́ tí ń kírun nílẹ̀ yóò báyìí, káfíìrì lọ́pọ̀. Ìntọ́ ọkọ̀ fà ká tó máa sọ àwọn tá a rí i pé ó ti ẹ̀fọ́ gbà tán bilikoliya tó fo fẹ́ǹsì tán pé àlóhùn ò ṣe mọ́ ni. Ọ̀gọ̀rẹ́ tí ń ṣe gan tájọ́ ń pàdé mọ́sálásí, tájọ́ ń pàdé mọ́sálásí, ẹlẹ́bọ lọ́pọ̀. Táwa ti ń sọ̀rọ̀ ẹlẹ́bọ, ọba ló ń sọ̀rọ̀ òdílé, ọba ló ń ṣiṣẹ́ sí, ọba ló ń ṣe gbá, ẹlẹ́bọ ní ọba wọn. Kódà kó ní orò fámìlì ni, kódà kó bíbejì kọ́ ọmọ sọ̀rọ̀ bèjì, ẹlẹ́bọ ní ọ. So ọ̀nà kẹta àwọn èèyàn kọ́ fi mi kẹfì nínú tó kọ́kọ́ fà tó fà òun ni àìlágbọ̀yé Ìsìláàmù gangan. Gbogbo nǹkan yòókù wà máa sá sí abẹ́ àìlágbọ̀yé Ìsìláàmù. Gbogbo nǹkan yòókù yóò máa sá sí abẹ́ àìlágbọ̀yé Islam, torí pé àìlágbọ̀yé Islam, téèyàn ọba ti ní tí sì ń ṣe Islam, Ó wù kan lẹ ọkàn wà ọ wà nù lẹ́rù sí ìta lọ́wà. Kí náà ìlágbọ̀ọ́yé Islam? Ẹ jẹ́ akọ́ lọ mọ̀ ìjẹ́ mùsùlùmí wa kò sírú ntọ́lọ̀ ń lè gbé wá nú àdánwò. Ò gbọ́dọ̀ fi Islam ńlẹ̀ tó o bá gbẹ́sìn yè. Ntọ́lọ̀ ń bá rí o lè gbé wá nú àdánwò ló jẹ́ kó gbóhùn tẹ́ ẹ fẹ́ máa mú wálé excuse pé ẹ mọ́ sọ bá ń gbà tádàwọ́ ọkàn yín ni àbẹ́lọ́ àdánwò Ọlọ́run sì níjọ́ kàn ẹ̀ ń tọ́ wà ń pò nídìí ẹ̀kọ́ sọ. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ rí kanú tàn rí? Ń tẹ́ mọ̀ pé àwọn èèyàn gbàgbọ́ yé Islam ni o. Ṣé ẹ rí kanú tàn rí yálà nígbà táwọn bíi wà ní Mẹ́kà ni àbí nígbà tó wà nílùú Mẹ̀dínà, tẹ́nìkan wá kó nù Islam tí ẹni lágbájá yìí o, ara mùsùlùmí tẹ́jọ́ ń jókòó ni o, kí ló wá gbé kú o tó níṣòro ni? Ẹ mú wá. Ǹjẹ́ a rírí? This is a big challenge fún gbogbo àfa kẹ́ ẹ lọ wá jáde ní Mẹ́kà o. Sàbí kan gba Islam, ó wá padà lóhùn òsì Islam mọ́. Wọ́n wá ní kí ló dé tí òfin ṣe Islam mọ́? Ó wá múlò àwọn rísì táwa tò ní mú wá wá. Ẹlòmíràn ní ìgbà tó ń níṣòro tó ń lọ bá àwọn àfà, wọn ò sì ràn lọ́wọ́. Ẹlòmíràn ní ara àwọn ọ̀yà àwọn jẹ̀mọ́ wà kírun, àwọn mùsùlùmí àìkéta fúnra wa, àwọn mùsùlùmí àìṣe kìnnì kan, ẹ̀mí gbà tó ń níṣòro ẹ̀mí òun sì fẹ́ pin Ọlọ́run gan. Irú ìṣòro tó rí kó o ní láyé, tó o bá gbé ṣòro rẹ sẹ́gbẹ̀ẹ́ tàwọn sàbẹ ọmọ kì primary school lọ wà, àwọn parí yunifásitì nínú ìṣòro. Primary school ni wọ́n wà, àwọn sàbẹ wá parí yunifásitì nínú ìṣòro tó ń tí bẹ́ẹ̀ wọn ò fi Islam yẹn lẹ̀. Kódà ẹni tó lọ rán sí wa sallallahu alaihi wasallam, tó o bá gbé ṣòro rẹ sẹ́gbẹ̀ẹ́ tiẹ̀, ọ máa rí i pé ọ ẹsẹ̀ wà ń kéjì ni òun ti parí doctorate ẹ̀. Sallallahu alaihi wasallam. Àfààní isbiriliku limusibatin watajallad.
اصبر لكل مصيبة وتجلدي واعلم بأن المرء غير مخلد، واعلم بأن المرء غير مخلد.
Àfààní isbir likulli musibatin watajallad. Gbogbo àdánwò tó bá rí kọ́ bọ́ ọ láyé, máa faradà, máa ní sùúrù pẹ̀lú rẹ̀. Watajallad, wà látẹ̀mára. Wa'lam bí anna limari ghayru mukhalladi. Lọ́ọ̀mọ yìí pé kò sọmọ nìyẹn tí wọ́n máa gbélé ayé ìlọgbére. Ìtumọ̀ rẹ̀ ni pé bàdàwò òfin ọlẹ̀ ọ̀ fàdàwò lẹ́njọ́ kan, bàdàwò ọ̀bá fi ọlẹ̀ ọ̀ fàdàwò lẹ́njọ́ kan. Bàbá wa Sheikh Kamaluddin al-Adabi rahimahullah, nínú fídíò wọn kan tí mo wò ó ti pẹ́, bàbá ń sọ pé àwọn ẹni Ọlọ́run, ẹni tí bá ń wo fídíò Sheikh Abdulgani Aboto tí àwọn èèyàn ń ṣe àlẹ́ lọ́jọ́ mẹ́ta, ẹ mọ̀ rò pé bàbá Sheikh Abdulgani Aboto yẹn, wọ́n kó bàbá Kamali tán pátápátá. So wọ́n kó wọn tán pátápátá ni o. Ọ̀dọ̀ bàbá Kamali, àwọn lẹ́kítọ̀ wọn ayé jọ́njọ́n ni mo lèmi gẹ́ ti gbọ́rọ̀. Bàbá Kamali ní àwọn ẹni Ọlọ́run tí àdánwò kan bá dé fún wọn, àmọ́ sọ fún àdánwò pé ìwọ àdánwò yìí tètè tètè dé píìkì. Tó bá jẹ́ pé level 17 lọ lọ, tó wá wà ní level 3 lọ́dọ̀ àwọn, máa tètè lọ, má padà o ní level 3 o, máa lọ 17 rẹ o, torí pé wọn bá ti dé píìkì ó kú òun bẹ́ẹ̀ ni ìdẹ̀rọ̀ wà dé. Ṣùgbọ́n kó a máa wá yọ́ ńlẹ̀ o, tètè máa gbá wọn lọ bí òpin àdánwò o. Ní iṣẹ́ Ọ̀gẹ́ni àbùtó sọ pé ìṣẹ̀ dí kíní kazimatu kíní tí wọ́n fi kọrin kan bẹ́ẹ̀. Ṣé tá a fẹ́ lò ń bẹ̀ ni wípé àfọ olórin ní àdánwò tó bá dé tẹ̀mọ́ra. Wa'lam bi anna limari ghayru mukhalladi. Ó ní a ó máa tààrọ annalimasọ ìbàjá mọ̀tún.
أما ترى أن المصائب جمة.
Wàtàrọ̀ limaniyata lílé ìbáàdì bímọ rìsọ́dì.
وترى المنية بالعباد بمرصد، وترى المنية للعباد بمرصد.
Ó ní sówò rí pé àdánwò oríṣiríṣi ọ̀nà ló pín sí, àdánwò àlùmọ̀sọ́ ibùsọ̀tà.
أن المصائب جمة.
Ṣùgbọ́n bàdánwò ṣe rí kọ́ pẹ̀ka tó, Bàdánwò ṣe rí kó tóbi tó lọ́ọ̀mọ̀ yìí pé mọ̀níyà ikú ó ti dẹ́ẹ́dẹ́ẹ́dẹ́ kálukú. Bá àdánwò wọn kú lọ́dọ̀ rẹ tọ́lẹ̀ pẹ̀típẹ́tí mọ́ ìjọ kan ikú ó mú ọ kó ń bẹ̀.
من لم يصر مما ترى بمصيبة.
Man lam yusab.
من لم يصب مما ترى بمصيبة.
Hadha sabilu.
السبيل لست فيه بأوحد.
Àfààní tó ọ̀bà tí ìrẹ́ ń tàdáwò kankan inú ẹ̀ tí wọ́n ń rí torí ká ẹ wo ní tó ṣe mí ò ṣe yín ní tẹ́wọ́n máa tó ṣe mí ní sórí hadha sabil ojú ọ̀nà àdáwò tó wa lasta fihi bí awhadi, kì í ṣe wọ́n nìkan ló ń rin ọ̀nà o, ẹlòmíín náà rin irú rẹ̀ wo ò tí ì kan tiẹ̀ o ò tí ì kan rẹ̀ ẹni ni o. Ìyẹn tí wọ́n ló gbé ọ jáde kó nù Ìsìlámù primary nílẹ̀gbẹ̀ẹ́ tẹlòmíín tí ètò sáyé àwọn sàbẹ́ àbí ń tọ́sọ́ dẹlẹ́bọ tó fi di ẹni tí ń sí gbẹ́rẹ́ tí ó gbára rẹ tí ó fẹ́ síbi kankan mọ́ lára rẹ o, tẹ́ máa bi léèrè kí ni nígbà tó ń gbọ́jà kalẹ̀ tí ó yà ṣe ní aṣọ di kíní. Allahu Akbar. Bàbá wa Mudiru tòní ní Mádùlẹ̀ Arọ́bí, wọ́n ń sọ fún wa níjọ́ kan, wọ́n níjọ́ kan àwọn àti bàbá wa àgbà ní Mádùlẹ̀ Arọ́bí, àwọn jọ wà nínú mọ́tò, àwọn ń kọjá lọ ní géètì. So bàbá wa rí arọ́kẹ́ tí ń fi àyà wọ́ báyìí nílẹ̀ ẹ̀lẹ̀, tí ń fàyà wọ́ báyìí. So wọ́n ní àwọn sọ yìí pé ẹ wò bó tún ṣe wà yìí o, bí ṣe ń fàyà wọ́ yìí, tí ó bá tún ṣe tọ́lọ́run yóò tún jìyà o. Torí pé Ọlọ́run lọ mú arọ tí ń fàyà wọ́ tó ń bá nítorí kọ̀ǹdíṣàn tó ń wà ní òjò òun ò kírun, ẹ wà á rí ẹni tí kọ̀ǹdíṣàn rẹ̀ tó wá wọ́ọ̀sì ju tiẹ̀ lọ, bóyá ń gbóhùn tún yàtọ̀ kò tún lápá. So tí wọ́n tún ṣe tọ́lọ́ ok ọ̀yá eléyìí nǹkan ẹ̀yin náà já orí social media, ẹ rí i pé àwọn fídíò kan bẹ tí wọ́n ń ṣe àgbà kan, ẹni tí ò ní bí ọwọ́ bíi méjèèjì báyìí tó sì ń fi ẹnu gbé kinní àgálò àti fi ń sàlùwàlà tí sì ń lọ kírun tí wọ́n ń wọ́ báyìí lọ kíní oríṣiríṣi àwọn tó jẹ́ irú oríṣiríṣi àwọn èèyàn báyìí tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí social media tá a máa rí tí wọ́n máa lọ tí wọ́n lọ máa kírun tó yẹ kó ẹ̀ mọ̀ ká ẹ̀wù bí ṣe ń ṣe àlùwàlà pẹ̀lú nira. Sọ́mọ ẹni tí irú àdánwò tí ọ̀wà tó bá ń tí ọ̀wà kírun bóyá pé níjẹ́ ọwọ́ kan lọ́kàn ní lọ́ní ẹ̀yìn sọ́bọ́lọ́n ló ṣe ń báyìí nígbà bá mẹ́rin tó ní méjèèjì tó ní tẹsẹ̀ wá tó sì tó ń ṣètò Ọlọ́run ṣe àkókò lè rí wí. Torí pé ojú ọ̀nà àdánwò tó wà tí wọ́n ń wò pé tí ẹ lọ gan wàláì primary school alẹ́ tí ìwọ kódé ìwọ primary school kg lọ wà lẹ́gbẹ̀ẹ́ àdánwò ẹlòmíì.
فإذا ذكرت محمدا ومصابه
فاذكر مصابك بالنبي محمد فاذكر مصابك بالنبي محمد. Ó ní wa idha dhakarta
فإذا ذكرت
Muhammadan wa musabahu. Sórí ogun ojú tó bá ti rántí ànábì àti gbogbo àdánwò tó ṣẹlẹ̀ sànàbí láyé sallallahu alaihi ló fi jẹ́ kó mọ̀ bọ́ kò sẹ́ni tí wọ́n fẹ́ bayé rẹ̀ jẹ́ tó tó ẹni tí wọn ò jẹ́ ọmọ tàn ìsìláàmù, tí wọn ò jẹ́ ọmọ ìsìláàmù, à ń bèèrè pé yọ ọmọ tàn rẹ̀ nígbà tí wọn ò jẹ́ ọmọ tàn àwọn tí Ọlọ́run fi ṣèpìlẹ̀ fún wa nínú ìsìláàmù yìí. Bó o lo ṣe fẹ́ mọ̀ dákúbò ní ìsìláàmù ṣe fẹ́ yọ. Wọ́n kọ́ yẹn sáwọn sàbẹ́, wọ́n kọ́ yẹn sí ànábì, wọ́n kọ́ yẹn sáwọn ẹni re tànà, wọ́n wá dojú rẹ̀ kọ̀dọ̀ ara wọn. Àwọn àfáà kan wọ́n mọ fẹ́ǹsì, wọn ò tiẹ̀ jẹ́ mẹ́tí ń pè sáàbẹ̀ àfi kọ́ máa yin àwọn bàbá wọn, àwọn ṣéwù wa, àwọn ṣéwù nú eru, àwọn ṣéwù nú kinní kan lẹ́gbẹ̀ẹ́ ta ni. Àní ọlọ́ọ̀dọ̀ àwọn tó jẹ́ pọ́lọ́ ń lọ́mọ̀ mọ̀ sí ẹni special made. Àwọn àbáwò lẹ́fẹ́ máa sọ, àwọn àbátẹ́ fẹ́ rí ẹ máa ròyìn, wọn ò tó bàtà àwọn sàbẹ̀ kọ̀tán, wọn ò tó bàtà àwọn sàbẹ̀, àwọn àbátọ́ fẹ́ máa ròyìn.
وإذا ذكرت محمدا ومصابه.
Ọgbọ́n tó tún sọ ó tún ní ẹ ṣé wà wọn wá ń kọ́ àní ṣé wù yín àti ṣé Tìjàní ni o, àti ṣé amádà kìnìún kan ni o, àti ṣé Ibrahima ni o, kò sí kankan tó kún ó kún ẹsẹ̀ ó kún bàtà wọn sàbẹ̀ kò tó. Kí la fẹ́ a máa kàrà máa sì kìtọ́ tẹ́ wà níjà wa gbádùn mọ́. Àní ẹjẹ́ sọ̀rọ̀ àwọn ẹjẹ́ káwọn èèyàn ọmọ tàn Islam, kí wọ́n mọ̀ tàn ànábì, kí wọ́n máa ń tójú àwọn sàbẹ̀ rí. Àfáàní tó bá ti ń rántí ànábì tí wọ́n ti ńgbà tá a bá ń sọ fún ọ pé kọ́ ọ lọ rántí ànábì, ànábì tó wà rántí tó ọmọ ọ̀rọ̀ rẹ̀ tó ọmọ bó ṣe lògbèsí ayé, wọ́n ní Ọlọ́run nípa ànábì wà mùsọ́ọ̀bàhù àti ogun tó bá ànábì wọ́n á gbé.
واذكر مصابك بالنبي محمد.
Sórí ọ̀gá àdánwò gan ni pé kọ̀ọ̀kan sànàbí láyé mọ́, kò sádàwò tó lè kàn tó tó yàn.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ ọpá àrà nàbí gan láyé gan Bàbá president àwọn àdánwò nu. So idan a rí i pé àìlágbọ̀yé ẹ̀sìn táwọn èèyàn láwọn ń ṣe, gbogbo ọtọ́ ò tí ì lágbọ̀yé ẹ̀sìn náà tó ń ṣe ìsìlámù, tí odò rẹ̀ bá dé yóò gbé ọ lọ o. Gbogbo àwọn táwọn èèyàn ń pè ní ìmáàmù, tẹ́ bá ń kẹ́ àfáà ní ìmáàmù ní ọwọ́ àlọ́ kì í ṣe kíkà lóhùn kákà máa sun rárá òní ń pè láàfáà. Irú kéwù ló ké? Ọ̀gọ̀ọ̀rọ̀ tẹ́ ń rò pa àfáà ni àní ọ̀gbẹ̀sìn yìí, nǹkan dàrú nílẹ̀ Yorùbá yìí gan ni o. Àánú ẹ̀yìn tẹ̀kàn fọ́lọ̀ wọn ni máa ń dùn mí jù kí kàlàmùsù gidi mọ̀ làwọn eléyìí. Ọ̀gọ̀ọ̀rọ̀ tẹ́ ń pè láàfáà, ẹ jẹ́ ń já yín sí díẹ̀. Ṣe rí kéwù tí máa fẹ́ sọ pé kéwù nì ní tí ẹ fi máa mọ kéwù pé eléyìí láàfáà òun lẹ́nu tó bá ní mẹ́sìn. Ọ̀gọ̀ọ̀rọ̀ kéwù tí ń káwọn èèyàn ńlẹ̀ Yorùbá kì í ṣe tí ó mú wọn mọ tọlọ́n, kì í ṣe mẹ̀sìn. Language ní ẹ ń kọ́ bígbà tí ẹ lọ sí tó lọ rí linguistic ní university, tó lọ science tó lọ rí, so ntọ́mọ wéṣì ọjọ́ ayé rẹ̀ tí ó parí Kùránì kíkà, Kùránì náà tí ọmọ tó jẹ́ pé wà má dìrọ́ àdìrọ́ ni ó parí rẹ̀. Gbogbo àwọn tí àti ọmọ ké kì í ṣe tí ẹ̀sìn ọ̀gọ̀ọ̀rọ̀ lé ké ntí sọ̀rọ̀ madrasa o, pé yẹn lọ ké o lé ọlọ jókòó ké o lé ẹ lérí kí wọ́n sọ pé ńgbà táwa pé wọ́n parí gbogbo tí a ẹni wọn ka tí àti ọtọ́ parí lẹ̀, tí wọ́n bá kà á lẹ̀ títí àbá tóbi 40 tí wọ́n ní àfáà ti dìbò ké o gbogbo tí àtò tó 40 inú rẹ̀ bóyá 38 ń bẹ tí a language ni, méjì ń bẹ tí ó bá jẹ́ tí a fi kíw, tí ó jẹ́ tí a fi kíw, yóò jẹ́ tí a bí ó ṣe kírun, ẹ máa gbọ́ o, bí ó ṣe kírun, bí ó ṣe gbàwẹ̀. Ìyí tó jẹ́ tí a fi kíw náà tí a kọ́ náà kì í sáwọn fíkìú tó tún lè múnádóko, kì í tó sàgbọ̀ yẹ́sì tó lè múnádóko. Kọ̀ wá ní títí àtàwídù kankan bẹ́ẹ̀, kò ní títí àmọ́ lọ́nlọ́kan ọkọ̀ bá àkàtì àfọ́tì ọkà mọ̀kọ́mọ̀, ọkà dùrẹ́dí, ọkà dálíà, ọkà tàlímù tàlímù, ọkà kúrútùbí, ọkà àlìwéṣì, ọkà ọlọ́kùn 10, ọlọ́kùn 12 àtọlọ́kùn 40, gbogbo ẹ̀ àṣíríyà búrídà. Gbogbo tí ọlọ́kà tí wọ́n ti sọ́dà fáwọn gbogbo ẹ̀ pátá nígbà tí yẹn ń ka Nemesis, àwọn ìwé ìtàn kí lórúkọ rẹ̀, ẹ̀yẹn ń ka ìtàn ìjàpá àti ẹni bo nǹkan nǹkan tí ò ní í sí pẹ̀lú ọ̀rọ̀ àlìkíyàmọ́. Irú ẹlẹ́yìn níjọ́ sọ̀rọ̀ bá dé, tàwíìdì wo lọ́kọ́, tí àtàwíìdì wo lọ́kọ́, tí àmọ́ náà lọ́kàn wo lọ́kọ́. So àìmọ́gbàgbọ́ yẹ́ẹ̀sìn nígbò tí wọ́n á tọ̀dọ̀ àfà tí ó bá ráàlù sọ̀rọ̀ ọdún, òun ọkàn máa sun rárá lóde táwọn èèyàn mọ̀ rò pé àwọn àfà wa ni nígbà ń sun rárá ni. Ní pé wàsàkọ́ mọ̀rọ̀ bí àwọn ń ṣá bí ìbúrílà dìyàmọ̀ mìíràn màlàkìlì kẹrí mílí ajíwádìí kóbá kóbá ọ̀tán. So àwọn èèyàn mọ̀ ká àfà ń fanẹ́sì ìrọ̀ ni gbogbo tí ń sọ ní ìsìn kò ní ìsìn pẹ̀lú àlìkí àmọ́ tó jẹ́ bá ní ìsìn nígbà ń kí òkú tó ti kú tó jẹ́ bá Ọlọ́run bá ní kí àwọn bàbá tó ti kú nǹkan nǹkan yọ̀ọ́kẹ̀dá wákà rẹ̀ ní Ọlọ́run bá ní kẹ́ bàbá tó relé gbogbo nǹkan fi sí ilẹ̀ mọ́ bàjẹ́ sáàtì àmọ́ bẹ̀yìn àwọn bàbá jẹ́ kó bá ọ̀tán. Bí sọ̀rọ̀ bá dé ó lè ṣe about stone torí pé nígbà tí ń kéwú kò ké kéwú ní tí ń pè ní kéwú ìmọ̀ Ọlọ́run lọ́kàn kò ké àwọn tí àti ó soríire fún wọn ọ̀kọ́ mọ́dírásà náà ọ̀pọ̀lọpọ̀ mọ́dírásà ni wọ́n ti kọ́. So tó bá jẹ́ pé nígbà tá a bá láàfáà 10 tí méje jẹ́ ẹni tó lọ ṣe ń pa láńgbèjì, ẹnìkan tó lọ ṣe ń pa ẹ̀sìn, òun kò tún gbọ́ yé dáadáa, méjì jẹ́. So ẹlẹ́rìí inú wọn tí ó máa fònà. Nígbà tá a fọ́ ọ̀bà wa gbọ́ yé, òun ló fẹ́ tírìnì aráàlú. Tí ṣòro bá dé kọ̀kọ́ kò sí gbogbo àwọn tí àti mọ̀ kàkà lẹ kò sọ̀rọ̀ pé tí ṣòro bá dé ibi tó dojúkọ rè. Tí ẹ bá ní ọlọ́ọ̀dọ́ Ọlọ́run gbà kó fi nǹkan kan ṣàtẹ̀gùn ni. So àìgbàgbọ́ yé ẹ̀sìn fọ́mọ mùsùlùmí tí ń ṣe ìsìláàmù táwọn àfọ́ òjè kí wọ́n gbọ́ yé, àwọn náà dẹ̀rẹ̀dẹ̀ àti gbọ́ yé, tádàwọ̀ bá dé odò rẹ̀ ó gbé wọn lọ. Àwọn afáà tí wọ́n kọ́ báyé wọn jẹ́ wọn ò tiẹ̀ di wọ́n kọ́ gbẹ́ sí yé pé tí ìṣòro bá dé yẹn máa ń ṣàdúrà ni wọ́n láwọn làwọn máa bá wọn ṣe àwọn alágbàṣe. Kíátíkà sẹ́mọ̀ kékeré yóò jókòó kọ́ máa ṣàdúrà gan nílànà ìsìlámù, kó jókòó kalẹ̀ báyìí kọ́ máa ṣàdúrà, kódà kọ́ máa ti gbà inú rẹ̀ ó sì máa dùn pọ̀ ń ṣàdúrà.
Wọ́n ń bọ́ ṣe ni ọ́ àmọ́ kanjú pé afọ ẹ̀kan bá mi sí láti ẹjọ́ yóò pé jẹ́ n tó rìn sẹ́ bò mí, torí pé àfọ tírénì rẹ̀ wípé ìwọ náà lè ṣàdúà, ìwọ náà lè jókòó. Tó o bá tírénì rẹ̀ bẹ́ẹ̀ tó ń gan ṣe, kódà kọ́ mọ́ tí ìrípàdúrà yẹn gbà, yóò máa mọ̀ kọ́ sẹ́ni tí yóò máa ṣe ìjọsìn lọ́nà tó yẹ kó gbà ṣe ìjọsìn tí ìmọ́lẹ̀ kan ò ní máa sọ̀kalẹ̀ sínú ẹ̀mí rẹ̀, kódà kọ́ lọ́wọ́ mọ́ ti dá lóhùn. Ṣùgbọ́n ó gbòkà mo gbé kọ́ńtíráàtì fèlè bígbà tí èèyàn gbọ́kọ̀ fún mẹkáníìkì náà tí ò ṣe dáadáa, yóò gbé fẹ́ lómi pé nígbà táwọn afá pé àwọn afá ni à ń bá yín ṣe lọ, à ń bá yín ṣiṣẹ́ yín lọ, pé ẹ̀ bá ṣe ọ jẹ́ lọ ọ̀dọ̀ ẹlòmíì, jẹ́ gbé kọ́ńtíráàtì lọ bòmí, ó lè lọ ọ̀dọ̀ ẹlòmíì kó fò jáde kó nù Islam. Ẹ̀rí eléyìí òpẹ́yìn lẹ́ ń fà. Mùsùlùmí tí ọmọ mẹ́rin wá kẹ́ ìgbà tó ní ṣòro, òun ọ̀rẹ́ nìkankan dúró, ọ̀rẹ́ nìkankan dúró tí ọ ìpìlẹ̀ gan tí wọ́n kọ́ ní Islam, wọn ò ní tó bá ní ṣòro lọ́dọ̀ Ọlọ́run ni mọ́ wulẹ̀ wẹ́ tí ó dùn ó tí ọ̀gá nípìlẹ̀. Ẹ̀gbọ́n tánàbí gan sọ ni lámàlíjà wàlámúnjá ilá ìlẹ́ìkà, kò síbi tá a lè lọ tá a sọ kọ́nà àbáyọ kan ní Ọlọ́run gan sọ mọ́ ní tọ́jọ́ náà sọ pé ayé náà lè mọ́ fàánú mo lè fẹ́ sá lọ, fàfírú ilallah. Nítorí ọ̀gá sọ náà lùkọ́ nínú tẹ́ bá rí sọ ẹwà ọ̀dọ̀ mi ní ẹwà fàfírú ilallah, ọwá ní ìtẹ̀rẹ̀ ní kankan dúró tì mí, ó fi hàn pọ̀ ọ̀lọ́lọ́. Nígbà tí ò sí ẹnì kankan dúró tì, ìwà àwọn èèyàn ni ó lè jáde kó nù Islam. Tẹ́ ẹ bá ti jẹ́ kọ́ yọmọ láti kéke, tẹ́ ẹ ti tírénì rẹ̀ pé Ọlọ́run lè yàn rí o nígbà ṣòro, Ọlọ́run ni ọmọ jẹ́ àárín wa àti ọ̀dàrú o, kò ní ronú ẹ̀dá. Ṣùgbọ́n àwọn àfọwọ́ tírénì àwọn èèyàn síbẹ̀ pé alájà gbogbo ohun tẹ́ bá rí ẹ máa pè á. Bí nǹkan ṣe ṣẹlẹ̀, ó ní àfa ẹ wo ẹ̀yin náà mọ ọkọ ń pè sóun lọ́lọ́run ni. Tọ́ba tiẹ̀ tó wá pè pé ẹ dákun, ṣebí tí ó kù ni pé ìṣòro báyìí, kí ni solution rẹ̀? Pé solution rẹ̀ ni pé ẹ ṣàdúrà báyìí, ẹ ṣàdúrà báyìí, ẹ ṣàdúrà báyìí. Ó dẹ̀ mọ́ rí àbá yín iṣẹ́ lórí ẹ̀. Iṣẹ́ wo lọ fẹ́ ṣe? Ẹ̀rọ kẹ́hìn sáwọn yẹn yẹ́dẹ́ lẹ́bọ. Àìgbàgbọ́ yẹ́sìn gẹ́gẹ́ ni problem. Ìyẹn tó jẹ́ kí mùsùlùmí mìíràn àmọ́ àkà kẹ́ àwọn mùsùlùmí, àmọ́ yín ni o, àmọ́ yín mùsùlùmí ní fọgbà o, ìwọ ló bímọ tí tọ̀ ọkọ o, wọ́n ń kó wọn lọ, ẹ̀yìn bo ní ń kó wọn lọ, ìwọ sí tí wọ́n máa fi mọ́ọ̀lù ẹ̀kún wọn lọ, òsì géètì ilẹ̀ wa ní ń kó wọn lọ. Ta lọ́ba yín sọ? Àwọn àáfàá tí ń fi Ìsìláàmù ń ṣe ìpolówó ọjà bí ẹni wípé tó ọba ti ń ṣe Ìsìláàmù àdánwò ní kàn. Ta ló sọ bá ń fún yín nígbà tẹ́ ẹ̀ báwọn èèyàn ṣe wà sí gidi mọ́? Kódà jẹ́ ń sọ fún ọ ní tó súnmọ́ jù ni pé kọ́ tẹ́rí wọnú Ìsìláàmù báyìí káwọn àdánwò ọmọdé yóò kọ́ fi ẹ máa wọn sàbí ni Ọlọ́run ní àwọn tó ṣáájú yín lọ, masatihumul ba'sa wad-darra wazulzilu, èmi Ọlọ́run fi ọwọ́ gbóná mú wọn. Àwọn sàbí ní sọ wọn o, mo fi nira kàn wọn, mo jẹ́ bí ọ̀pá wọn, wazulzilu, mo mì wọn, hatta yaqula ar-rasulu walladina amanu ma'a, débi pàànà bí àtàwọn tí ẹ gbà fún sọ pé mata nasrullah, ń jò làránṣẹ́ lọ́wọ́ tó dé báyìí. Ọlọ́wà ní àlà inna nasrallahi qaribun minal muhsinin. Ọlọ́run ní ànábì máa bá ń sọ fún ẹ pé aránṣẹ́ èmi Ọlọ́run ó ti súnmọ́ gbogbo olùṣe dáadáa. Ẹ máa gbọ́ mọ́sìn nínú ẹbẹ̀ àwọn olùjọsìn ni o, torí pé al-ihsan huwa an ta'budallaha ka annaka tara fa in lam takun tara fa innahu yarak. Ọ̀gá dáadáa ni pé kọ́ kọ́kọ́ máa jọ́sìn fọba tọ́dọ̀. Àwọn tí bá ń sin èmi Ọlọ́run tí á dúró tì mí, aránṣẹ́ èmi Ọlọ́run súnmọ́, ṣùgbọ́n kó tó dé nkọ̀kọ́ míyìn báyìí. Àwọn tẹ́ ẹ lé wọn pèlè ànábì nù o, àtàwọn sàbí tó gbà fún. Àní ẹ lọ mẹ́ sàbí kan wá tó jẹ́ pé wọ́n ní onígbà tí nira pọ̀ mọ́ fọgbà kó nu Islam. Àwọn kèfèrí ìtànà, àwọn ọ̀tẹ̀rísí Islam báwa ṣe ń tẹ́rísí lónìí, inú jẹ́ á máa jáde pòròpòrò lọ́nà táwọn èèyàn gbà wọlé. Ẹni tó bá ní làákàyè, Islam yìí ṣẹ̀sìn òmùgọ̀, wà á study Islam yẹn kó o tó ṣe. Àwọn kèfèrí Mẹ́kà wọ́n study Islam, torí ẹ̀ ní òjì wọ́n gbà tí ó fi jẹ́ wípé mùsùlùmí kéré, àwọn tó gba Islam kéré ní Mẹ́kà. Nígbà tánàbí dé Mẹ́dínà ní Islam yẹn fẹ̀ sí. Kí ló fà á? Àwọn kèfèrí Mẹ́kà àwọn ò fẹ́ sojú èjì, wọ́n gbọ́ Islam yẹn ju ọ̀gọ̀ọ̀rọ̀ ẹni tó pèrè ní màmú lọ. Bí wọ́n ti jẹ́ kèfèrí wọn, sọ bá nàbí ìtumọ̀ tó ń sọ fún wa ní ìsìn ni pé gbogbo Ọlọ́run tá a ní kásọ̀dẹ̀yọ kan.
Ká má ṣe nǹkan mímọ́, Ọlọ́run nìkan ní ká dojúkọ. Ànábì níbẹ̀ ni ọ̀dà so lè jẹ́ ká máa ṣe merger and acquisition, irú táwọn èèyàn máa ń sọ nísìn, ká da gbogbo ẹ̀ papọ̀ kó lè bàjẹ́ pé táwọn ilé bá sọdún káà náà lọ bẹ̀, káà náà wá, káà ṣe báyìí. Ànábì ní kò ṣeé ṣe. Torí ẹ̀ ń kúlẹ̀ ayọ́ alẹ́ káfíìrú náà fi sọ̀rọ̀ ló fi sọ̀kalẹ̀, kálukú máa ṣe tiẹ̀ ní ní bá yín ṣe papọ̀. Wọ́n tọ́ra náà so lè mọ́ bá a change àwọn àyà kan ní tó bá fẹ́ máa tábà wa kọ́ mọ́ máa kà mọ́. Ànábì ní kò ṣeé ṣe. Sẹ́ẹ̀kì wọ́n ti gbé gbogbo àwọn option wá, àwọn option yẹn àwọn àfáà àti arẹ́dí àti gbà lónìí, àwọn ẹlẹ́mọ̀rí tí wọ́n máa ràn fò pẹ̀lágbádá tí wọ́n máa ní ké ẹ má dogun ẹ̀sìn lẹ́ o, ẹ má da kíní kan lẹ̀, àwa Yorùbá àìsàn ara wa, àwa kíní kan. Irọ́ ni o. Àwọn fẹ́ kí gbogbo ara yóò nífẹ̀ẹ́ wọn. Àwọn ni senior advocate of oníṣẹ̀ṣe, ó kọ wọn nu. Wọn ò fẹ́ sí àwọn èèyàn ẹ̀yin jẹ́ ẹ̀já wo ẹ̀sìn jàgídíjàgan kò nù, kò sí kankan bẹ́ẹ̀. Àwọn kèfèrí wa òkà tá a bá ti gbà síláàmù, àní sí gbẹrẹ mọ́, àní yẹsẹ́ wò mọ́, àní sí gbà àgbà. Àwọn tó bá gbà nú wọn, wọ́n dà á lẹ́tà pátápátá. Ṣùgbọ́n ní síláàmù tá a wà ẹ́, àwọn ẹni ọ̀ ó sì àlè tó bá ṣebí kákan lọ kírun ni. Ẹ̀yin límìtì irun sórí ẹ, límìtì ẹ̀sìn sórí irun. Ẹ̀rí rí ni ẹnìkan sọ pé lọ́dún kan náà àti ẹ̀ lọ bọ̀sùn lọ́dún kan tí a ń pè ẹ máa wo ibi tí wàhálà wà o. Àsìkò òrùn wa tó, wọ́n wá lọ mọ́sálásí kan, wọ́n lọ kírun, wọ́n tó wá kí kọ́sùrù. Ẹ máa gbọ́ kọ́sùrù, kéèyàn ò dírun kù. Èèyàn tó lọ tí ẹ̀ ń pé àgbọ̀yẹ̀sì kan ẹnìkan ó ní tí ó mọ̀ pé òun travel wá láti ìlú òun, bọ̀tí kí ló wá ṣe wá bọ̀ Ọ̀ṣun, ó tún wá lọ kírun, ó wá dírun kù. Tí ẹ̀ pé ẹni yẹn lágbọ̀yẹ̀sì kan ni, but wọ́n ti gbà kí ló dé àsìkò eléyìí. It's just like ẹlòmíì ò ní àṣà ni, àṣà yàtọ̀. No tourism kọ́, ẹ̀sìn ni. Ọ̀ọ́dẹ gbọ́dọ̀ ṣe mí mo ò gbọ́dọ̀ múrogún kọ́ mọ́ lọ́nà tọ́lọ́ ń bínú sí jù láyé tí èyọnu sí lẹ́bọ. Nígbà tó bá ti sọ di àṣà ọ̀tàn, àwọn ará Mẹ́kà ní ra àgbà á lè gbà because májà na acquisition tó o bá ti lè ṣe, àwọn ò lè gbà Islam. Ntí òjò wọn gbanu o, bọ́tà wà tó ní rárá kò ní túmọ̀ kàkà ẹ̀ tẹ́gbẹ́ kílẹ̀ ká máa dà pọ̀. So tó bá wò ó lè wò kẹ́kọ̀ọ́ wọn ṣe báyìí sáà, kó o tún ṣe báyìí sáà, inú tó mú àwọn èèyàn kú o. Tẹ bá ráwọn èèyàn tẹ tí má láwọn èèyàn dẹlẹ́bọ ní tí mo mí gan jù, tí mo mí jù, kì í ṣe pé ó lóun ò sí Ìsìláàmù mọ́. Ọ̀gọ̀rọ̀ tí ń ṣe Ìsìláàmù lónìí tá a jọ ń kírun, tó jẹ́ pé òun náà lẹ́tùn bá nídìí ìṣẹ̀ṣe, òun náà lẹ́ẹ̀bà lásìkò eléégún, òun náà lẹ́ẹ̀bà lásìkò orò, òun náà lẹ́ẹ̀bà nídìí Ọ̀ṣun, òun náà lẹ́ẹ̀bà níbi à ń yẹ nǹkan wò. Gbogbo wọn pátá kèfèrí tí ń bá wa wọ mọ́sálásí ni ẹ́. Ọyọ̀ lẹ́nu òun ò kí máa mú yín náà nǹkan, àwọn náà wà ń bẹ̀ torí pé òkà àti bọ́dọ̀ mọ́mú ló ti lọ yẹ̀ wò pé kìíní fẹ́ ṣèyàwó Àmínà, ṣé Núrù ní kọfẹ́ ni àbí Fatai? Tẹ́wí padà bá sọ pé Fatai ní kọfẹ́ tó tìbí mọ́mú náà lọ yẹ̀ wò.
Ó sì padà yíwọ́ náà.
So ó kí mọ́mú yín bẹ́ẹ̀ tí mọ́mú yín bá ti ń yẹsẹ́ wò, ẹ kàn fi ẹ fi kèfèrí tí ń wọnú mọ́ṣáláṣí tó bá kírun ò nírun o. Ara ń ta gbọ́dọ̀ gbọ́ yín o, àìlágbọ̀yé ẹ̀sìn ni o. Ìwọ lọ rò pé wọ́n lọ kéwú, wọ́n lọ kà wọ́n tí àìdè ní ilé kéwú ni ntọ́dá wà láàlẹ́nu. So pọ́blẹ́mù tàwọn gẹ́gẹ́ tí wọ́n fẹ́ jẹ́ ambassador fẹ̀sìn ní tí wọ́n lọ kà kọ̀bẹ́sìn lọ, àwọn gẹ́gẹ́ wá dà nǹkan rú, wọ́n wá mú àwọn tó jẹ mọ́ pé ní tí ọba Ìsìlámù jẹ làwọn fi ń ṣèwòsàn lójú ara tiẹ̀. So ẹlòmíì náà tó náà bá wá dé yàwó pé ìyẹn tó mú ẹni tí tó mú ọ̀pọ̀lọpọ̀ jẹ̀mọ́ tí fi ń dẹlẹ́bọ. Ẹlòmíì wà ní a nígbà tá a fà dé tí wọ́n ní kí ni ìṣòro tẹ ní báyìí, ó ní nígbà táwọn ọ̀rọ̀ wọn bínú ní a nítọ́sẹ̀lẹ̀ ni pé a ṣètùtù náà ni. Ó pé kí ló wọn ọ̀fẹ́ kan máa lọ bí sí, ó ti jọra wọn. Ìyún òun mú ọ̀pọ̀lọpọ̀ máa wò pé báwọn àfáà náà wulẹ̀ ṣètùtù fún wa, ẹ̀yin àfáà lẹ sọ wọn di báwọn o, ẹ júwe Ọlọ́run fún wọn, oògùn lẹ ń gbé fún wọn. Eléyìí ẹ máa fi rọrí sùn, eléyìí ẹ máa fi sẹ́sẹ́ sùn. Àwọn òkè ẹ̀dá kùn kílẹ̀ à ń pa nǹkan kèfèrí sí. Ẹ bá àfáà náà ní gbélé ilé alọ́wọ́ ẹ kájọ máa tó náà bá ní òun lè lọ ọ̀dọ̀ àràbà, Ó lè lọ́dọ̀ Fọ̀káfọ́ná, ó lè lọ́dọ̀ Roko, ó lè lọ́dọ̀ Ọgí Akíntọ́lá. Tèbírú tí wọ́n gbé fún wa náà làǹfà náà gbé fún wa. Àbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ́wọ́ṣẹ́wọ́ aláìsùn, ẹ̀yin náà sọ àwọn èèyàn di Christians, ẹ̀ mọ̀ ni? Because ẹ dákun, kí ló yàtọ̀? Kí ló yàtọ̀ ń bẹ? Ẹ fẹ́ pákéjì ara yín pé ọyẹ yàtọ̀, ọ̀nà Islam lẹ gbà sí ìlànà Islam. Ta ló ní sòrú? Bàbá àgbàlá mú níbi wọ́n níbo lẹ ti rí wárápá system kẹ́mi ọmọ gbé yín. Kí ni yàtọ̀? Wọn náà sì ń wóyàwó ẹ lọ ọ̀nà ẹ̀sàlátù ní lọ overnight mọ̀júmọ́ ẹ nǹkan ti sí ọ o. Kèfèrí tó ń bá gbélé nu díẹ̀díẹ̀ ọkọ yàrá bẹ́ẹ̀ ńjò lànà bí, ńjò lànà bí làwọn sàbẹ wá sí mọ́sálásí rẹ̀ tí wọ́n wá sọ overnight àsàlátù mọ̀júmọ́ ń wọ jàlámíà white every Friday. Sáwọn sàbẹ ṣe bẹ́ẹ̀? Àbẹ ẹ̀yin nífẹ̀ẹ́ ẹ nífẹ̀ẹ́ ànàbí jù ẹ lọ. Wọ́n tún ń rọ mí wá oní omi àdúrà náà ni ìlànà àdúrà náà ni àdúrà nígbà agbára kọ, àdúrà nígbà agbára kọ. Sáwọn sàbẹ rọ mí kí báwọn àbí wọn kó lùjọ. So ńgbọ̀ bá padà yá tágbára fọ́ọ̀bà kẹ́lẹ́ yùn mọ àwọn náà ò kíkí ní yàtọ̀. Àwọn ń jó nù bí táwọn náà lọ ni ẹ̀yin náà ń lulẹ̀ ń jó. Ẹ dákun, sí òtí jọra wọn? So ń tó jọra wọn la máa fi ń wò náà. So tó bá ní ṣòro kò lè gbà pé ah, ní sí mẹ́tòdù kan náà ní lẹ́yìn pé wọ́n kàn fi Jésù kélé yìí kí àwọn ò sì fi Jésù kún. Ẹ̀yin náà dẹ̀ ti ń ṣe, ẹ ti ń pe ṣé Ibrahim Niasse. Ẹlòmíín sin ti ń pe ṣé Ibrahim Niasse o. Kí ẹ dákun, kí lẹ fi yàtọ̀? Ẹ wá ní ẹ ń kú ò. Irú ìmáàmù wo ló kú ò? Irú ní tí a gbé lọ social media, ìmáàmù kan ọfọ gbà. Irú ìmáàmù wo sẹ́ni tó gbàgbọ́ yẹ́sìn ni? Àdánwò tó ṣeun ẹni ọ̀sọ́ jáde kò ṣe sàbẹ́ rí, ẹni ẹ̀ka sàbẹ́ tó ṣe rí. Àwọn àṣàbù súfà àbúrò rẹ̀ tó gbàdí ìsìwà tó pọ̀ sẹ́ńsọ fún polówó ni. Níbo ní ń gbé? Nínú mọ́sálásí ànàbì. Ṣé màá tí ń gbé nínú mọ́sálásí ànàbì? Tí ẹ má níyàn gbé nínú mọ́sálásí ànàbì, ẹ sọ di mọ́sálásí housing ní Bódìjà Estate, àbẹ́sọ́ ti di Green Mosque nígbàgì lọ́dọ̀ sásùwà ń bẹ̀ yá. Àbẹ́sọ́ di mọ́sálásí Madu, àbẹ́sọ́ di mọ́sálásí UI, àbẹ́sọ́ dọ̀jàba Central Mosque àbí Tolúyọ̀lé. Kì í ṣe àwọn mọ́sálásí wa ní à ń sọ mọ́sálásí inú yẹ̀pẹ̀ tí ẹ fi igi dàbínú ṣe sílì àti bàbà inú eruku kí wọ́n á lẹ́nìkan gbé wá sísẹ́ tí mọ̀ kó ya tálákùúta tánu kò rí létí ó gbé lẹ́jọ́ ayé ànábì. Wọ́n á ń pa àwọn ẹni ní àṣà àbùsùfà. Ẹ wá tún máa wo nǹkan, ẹnìkan wá ń bẹ́nu àwọn sọ̀hábà. Ǹjẹ́ Sáádù búnú Ìbádà kọ́ ni? Toró ń lò lọ, olówó ni. Àwọn olówó ń lọ sọ̀rọ̀ àǹdí ànábì. Bóyá pé ẹ̀yin olówó náà, ẹ̀yin náà kó bá àwọn àáfà. Tẹ́ ẹ bá ra àwọn àáfà gidi, ẹ fowó mọ̀ wọ́n. Àwọn olówó fowó mọ̀ ànábì. Ẹ̀yin náà lẹ̀sẹ̀ àwọn àáfà ń dẹ̀yàn náà ó pé ẹ̀ fáwọn olówó. Ìmáàmù rẹ tó ń kí lẹ́yìn rẹ̀ ń yòó lójú fún ní nǹkan kan. Sẹ́ẹ̀ ń fọ́n lówó lọ́sọ̀ọ̀sẹ̀? Sẹ́ẹ̀ ń fọ́n lówó lóṣooṣù? Wọ́n tún gbégbá fíṣẹ̀ bíi láì wọn ò ní dá kankan. Òun náà wà òkè ọ̀dà, ẹ mọ̀ wọ̀rí, á pàdé, ẹ bímọ. Bí ẹ bá bímọ, ẹni tó sì lóun ò bímọ wọn nù yín yọ sà sí nǹkan rí kan bẹ́ẹ̀ sì nǹkan nígbà bá kú wọ́n dájú délẹ̀ ni mẹ́wọ́n náà yóò àdájú yín bá dibi súná ọmọ. Owó kọ́ ọmọ ó tètè ga, owó kọ́ ọmọ ọmọ kù, owó ké ọwọ́ rẹ̀ ó yọ dáadáa, owó kọ́ kẹnu rẹ̀ ògùn, owó kíkiní kan wọ́n yà bá yín tójọ́ gbogbo ń tẹ́ kẹ́ ẹ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n á mọ̀ fún packaging báyìí pé bá ti ń tọ́jú wọn ni àwọn náà ní máa wọ́n náà rọ́ láti máa sọ pé ó kọ́ ọmọ há sórí sílì, ó kọ́ ọmọ há sí abẹ́ tẹ́ǹtì. So sáàdù tí mò ń sọ yẹn, lójoojúmọ́ lójoojúmọ́ ojoojúmọ́ ìmọ̀ ń wá sí mọ́sáṣí ànábì lálẹ́, yóò wá kó èèyàn 80 pé ànábì, èmi ní ń bọ́ àwọn eléyìí lálẹ́, mọ́jẹ̀ yóò kó nu bùkátà rẹ̀. Ìtò tí káwọn olówó máa gbé nǹkan wọn àǹfààní pílẹ̀ ẹnu nígbà yẹ kó mọ̀ pé àwọn làwọn èèyàn wà bá pàwọn nídìí nǹkan báyìí. Ẹ dákun, tí ń kó yẹn 80 lójoojúmọ́, ẹ wo inú máa sì bí ó ṣe rí ẹ mọ̀ kàn sùn kabẹ̀ jọlọjọlọ nu. Ọ̀rẹ́ tọrọ àdúrà kan, ànábì, àdúrà báyìí mo máa ń ṣe. Nínú ìtumọ̀ àdúrà ni pé ìwọ Ọlọ́run, owó díẹ̀ ò tó mi o, mo fẹ́ náwó ìgidi ni o, mo fẹ́ ná igi máa ń sọ fọlọ́ ni kọ́ lọ́n fún lówó gan ni o. Sáàdù ṣe àwọn sàbí tó bá bọ́ sí lọ́wọ́ ń jọ́nà nínú èèyàn 80, wọ́n mọ̀ pé special oúnjẹ làwọn jẹ. Inú ayé ni wọ́n bọ́ sí. Ṣé wọ́n lówó lọ Ní lọ ń sunú ebútú kí lorúkọ rẹ̀. So gbogbo nǹkan yìí gbà tẹ́ ẹ̀ gbọ́, àwọn èèyàn ọmọ kálukú àwọn ẹ̀kẹ́ challenges tó ní ni ló fi wá di kékeré kan. Kódà tí mùsùlùmí bá gbọ́ yìí, ọmọ pé kó o kú bí ìyá ó pé ojú kó o fọgbà lọ, kó o kú sórí ìyá. Ṣebí téèyàn bá kókó sí lọ bọ́nú ìyọ̀nù Ọlọ́run. But kàkà táwọn àfọwọ́ sọ̀rọ̀ eléyìí, àwọn àfáà ni ó tún máa sọ wọn pé ah, wọ́n ń lògo rẹ ni o, wọ́n ń lògo rẹ ni o. Àfáà mi sọ pé sọ́nà ń dáyàn kíyàn wáyé kọ́kọ́ mọ́ lòó lọ ni. Àwọn ayé ni ọgbà owó ìgidi ni, ọgbà gidi ni. Òun gan ni wọn ní ẹ̀rí bá ṣe wà ẹ́, epo ₦50,000 sínú mọ́tò kàtó dé ẹ̀ńkí lọ́wọ́ kan wà tí wọ́n lẹ́nu tó bá rìn sí òní wà lè jẹun ń bọ́ lọ́n sì mú yín nìsín. So Tinubu ti fẹ́ sọ́gbọ́ everybody dẹ́ni tí wọ́n wà kẹ̀kẹ́, ìlàjì ẹsẹ̀, ìlàjì kínní ni, tàbí kéèyàn lọ máa ra Micra tí ò ní jẹpo. Òun gan náà ní ìṣó náà tó gba kí ni ẹ dákun kí n bá rí ibi eléyìí, ṣé tíkẹ́ẹ̀tì àlejò náà nu ọkọ̀ tiwa, epo tá a rà sí nígbà tá à ń bọ̀, a tún ya kinní kan. Àfọwọ́n àmọ́ gbáyé sáwọn èèyàn lẹ́mìí. Ọlọ́wọ̀n dáyàn kéèyàn tó sí níjó lànà bí ṣerú wá sí báwọn sallallahu alaihi wasallam. Níjó lànà bí ṣerú wá sí báwọn. Ẹ dákun, àwọn tálíkà tí wọ́n bá nàbí sànàbí ni wọ́n ráyé wá, tí wọ́n bá nàbí tí ẹni dhahaba alùdùthur bil ujur, àrẹ̀bí àwọn olówó mà ti kó ládàá lọ tán, kí ló dé? Àjọ ń kírun, àwọn náà ń kírun, à ń gbààwẹ̀, àwọn náà ń gbààwẹ̀, à ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ń ṣe sàárà, àwọn òróró tàbí ṣe sàárà. Ànábì wa ni wọ́n lọ máa ṣe subhanallahi 33, alhamdulillahi 33, Allahu akbar 33, yóò máa ṣe déédéé sàárà táwọn olówó náà ń ṣe. Àwọn olówó náà bá tó gbọ́, àwọn olówó tànà tí ń ráyè tọ́lọ́run lọ́nà bá tó lọ ṣe subhanallah, àwọn tálíkà náà bá tó wá bá nàbí pé ànábì wọ́n mọ̀ tó ti gbọ́, mọ̀ tó ti ń ṣe. Ànábì ní dhalika fadlullahi yu'tihi man yasha, ẹ̀ lélẹ́ ẹ bá mọ́nù wọn ló lọ́wọ́ tó ráyè tọ́lọ́run, wọ́n ti gba wájú nù, ẹ̀yin náà gba kádàrá Ọlọ́run. Níjẹ́ ànábì wa sọ fún wọn pé wọ́n ẹ sọ ẹnìkan tánàbí tó wá bá nàbí pẹ̀lú ṣòro, tánàbí wa náà yẹn sàbẹ̀ ẹja tó kó àdúrà lé lórí, ẹ sọ àbáwọn èèyàn ní ṣòro. Ìtẹ́ẹ̀rì lórí ànàbí ni pé báwọn èèyàn bá ti ń wá àdúrà báyìí lánàbí ó sọ pé lọ́ọ́ máa ṣàdúrà báyìí, lọ́ọ́ máa ṣàdúrà báyìí. So ọ̀nà táwọn àfáà ń gbà bí ẹ ṣe gbọ̀nà níbi kénu tí ẹ bá ṣe pé ńgbà tó lájùdé àwọn èèyàn fẹ́ kéw, ìyà ni ẹ so mọ́ kéw, bí ẹni pé tèmi bá ti ń kéw ọgọ́rọ̀ jìyà. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Aláàjì náà, ẹlòmíràn àwọn ní ké iṣẹ́ àjì ti bẹ̀rẹ̀. Ṣé wọ́n sọ pé dandan ní kálàjì ọmọ sọ́fà ni? Wọ́n ní kálàjì ọmọ sọ́fà. Sọ́fà nẹ́ẹ̀sì yẹn ti tán báyìí inshallah. Nàìjíríà, Tinubu náà ti gbégbèsè lórí ti Nàìjíríà náà, gbogbo ẹ̀ sọ́fà nẹ́ẹ̀sì yẹn ti tán. Èwo ní ká máa Nàìjíríà mọ́ wọn àmọ́ síwáṣí àkọ́fà kẹ iṣẹ́ àjì ti bẹ̀rẹ̀ nù, iṣẹ́ àjì ti bẹ̀rẹ̀. Ẹ lọ bí tẹ́ǹtì àwọn Áfíríkà kẹ àwọn Asia country kẹ lọ wá àwọn yẹn ṣe ń gbádùn sí irú àwọn òní àjì. Èyí tí ń fa gangan oní tá à ń sọ, àwọn àáfàá ní ń júwe báwọn èèyàn ó ṣe máa jáde because kò nú ẹ̀sìn nítorí ẹkún ó gbé fún ẹ sọ bí kẹta níbi tí wọ́n wá pé ọ̀rọ̀ rẹ̀ yìí àwọn ayé ni o. Ẹ sọ ẹnìkan tó wá bá nàbí fò sóòrò tánàbí sọ pé ayé ni àbí ọ̀sà ayé lásìkò àbí gbà tánàbí jáde láyé tán, gbogbo àwọn sàhábà tó ń jẹ, ẹ sọ ẹnìkan tí wọ́n wá bá wọn, àdúrà ni wọ́n máa sọ, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Wá sọ bí tẹ́ntì wá jókòó dáhùn pé ọ̀rọ̀ rẹ gba ká lọ já ewé kinní kan ká wá so pọ̀ kó wá máa pọ̀fọ̀ kan lé lórí. Jàmáà, ẹ jẹ́ á lọ gbàgbọ́ yé ẹ̀sìn. Gbogbo ní téèyàn bá ń ṣe téèyàn ọba gbàgbọ́ yé rẹ̀ ń fìyà jẹ rẹ̀ ni. Ìsìláàmù ẹ̀sìn ìmọ̀ ni, kálukú ọ lọ farabalẹ̀ kọ̀kọ́ kọ̀kọ́ tó à ń kọ́ fẹ́ ṣe wọ́n èyí invite èèyàn tó lè lọ́n sọ pé láì kúrò àfìdín. Kódà èsì Ìsìláàmù pẹ̀lú population ọwọ́ àǹbanújẹ́ ẹ̀rí àwọn èèyàn kan máa ń ṣe kékeré ibi tí wọ́n ti ń sọ ọmọ ìyá àwọn èèyàn ti ń gbà Ìsìláàmù lágbàáyé ni. Àwọn olórí pípé ní gbà báyìí lọ́ọ̀ lóyìnbó ó rí báyẹn sí ń gbà Ìsìláàmù ní Yúróòpù ni. Because àwọn òyìnbó tí ń gbà ní ìsìn, àwọn ti ṣe research dáadáa, wọ́n ti padà rí, wọ́n ti study Islam, wọ́n yàtọ̀ sí bàbá Sulaimanu kẹgbà, bàbá akínní kẹgbà tọ́kẹ́ òkè àyẹn sáà ń kírun, ó débẹ̀ ó wò pé òun lè ráǹfààní kankan ráǹfààní yóò tó padà ní ọmọ fẹ́ ṣe fídọ́ọ̀mù àwọn jẹ̀mọ́ ọ̀dàwó fún un, àwọn ní ọ̀bọ̀ fíbi iṣẹ́ ni. Àbí níjọ́ tó fẹ́ gbà Islam, wọ́n sọ fún ọ pé Ntí òfin ṣe polówó Islam lẹ́mọ̀ fi polówó, ọba ti kírun bùkátà rẹ̀ ó bìyà, ta ló sọ bá ń fún ọ? Wàláhì kò sínú Kùránì bẹ́ẹ̀ pé ó kírun bùkátà rẹ̀ ó bìyà, bùkátà bo ó lè kírun kó dé sọ́ọ̀bù kọ́ mọ́ta ó tó bẹ́ẹ̀ kọ́ mọ́ kí. Tàbí sọ wọn kẹta àti kásùbà ẹ mẹta àti kásùbà kọjá yẹn lè bá máa ta. Irọ́ ni ó wà kásùbà ó dé sọ́ọ̀bù òní ta. Kí ni problem? Ọlọ́run ọ̀bọ sàdé eléyìn tó bá tà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Àtòkírun àtòkírun àrísìkí rẹ déédéé tọ́lọ́run lórí lójúmọ́ lórí irun yẹn ọ̀ràn yẹn ní ìyẹn ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àrísìkí. Ẹni tó ṣe Ìsìlámù ti ń gbádùn bẹ, ẹni tó ṣe Ìsìlámù ti ń gé àtayé bẹ, ẹni tó ṣe Ìsìlámù ti ń gbádùn bẹ, ẹni tó ṣe Ìsìlámù náà tó náà ń jẹ́yà àtúnṣe àti kírísì àti gbogbo ẹ̀, ẹni tó lọ́ máa kádàrá yàrá mọ̀ kódà bọ́ bí ń gbẹ̀gbẹ̀ Central Bank kò ní rówó. Kádàrá ni ayé kẹ̀kẹ́ kọ́ ló blọ́ọ̀kì ayé ayé wo kó o tún máa parọ́ máyé Nàìjíríà pé àwọn àjẹ́ kan ni, àwọn kinní kan ni, àjẹ́ ni òun ò sí fowó epo wálẹ̀, àjẹ́ òun ní sẹ́ni, àjẹ́ wo ni kinní bóyá gáàsì bá wọn kájọ máa kọ́ máa ọfọ̀ gbé gáàsì bọ́ta. Àjẹ́ àwọn kan bí àwọn ìyá àwọn alágbára alágbára kọ̀, wọn ò sí bá ṣe rìfáínárì alágbára, wọn à ń wọ àrùn tí kìnìún alágbára alágbára wo àwọn tí ń kádùn àdánù, wọn ò sí képo wọ Nàìjíríà. Wọ́n tún ń tọ̀ pé nǹkan kádùn àrẹ dànù, àwọn ò sí kórìíre wọlé kí wọ́n fagbára hàn, kí wọ́n kó sì kó lẹ̀, wọn ò lè kó sì kó lẹ̀. Alágbára wa nù, àtọwájọ ń tò, àtọwájọ ń rìnsẹ̀, àwọn gẹ́gẹ́ ti ń rìnsẹ̀ àwọn ìyá wọn struggle Nàìjíríà ní ìsìn látàyè cashless nǹkankan àti kòrò, ó ti sọ àwọn àjẹdẹ tí ń rìn bí àjẹwò iye ti pamọ́ kálukú nú àjẹ tí o ti mọ̀ tí ó jẹ láàárọ̀ ọ̀la irọ́ báyà kò ní ra ráìsì 40 something thousand wọn jọ wọn máa gbé wọn gbogbo káàkiri bá Ọlọ́run ó ṣàánú wa o. Ẹ̀kọ́ ọmọ yín lẹ́kọ̀ọ́ kẹ́ ń bà sọ pé àwọn ọmọ yín kálukú ti náwó lórí ìwé kọ́ ọmọ ẹlẹ́sìn kọ́ gbọ́ yé dáadáa, kọ́ ọmọ ẹni tí wọ́n ń pè ní Allah, kọ́nà balẹ̀ kọ́lá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Á fi ààyè ìbéèrè lẹ̀ bí ìdílé ìwádìí kọ̀ọ̀hár fún gbogbo àwa tí a bá ní afẹ́ gbà béèrè díẹ̀ ní alẹ́ tòní. So 090, torí pé a bọ̀ sáwọn tọ́pìkì mẹ́ta yálè láti ìjọ mẹ́jọ lọ, 09098889939. So bákan náà prógámù tí à ń ṣe ní ọjà àbá ní gbogbo Wednesday, so tá a bẹ̀rẹ̀ Wednesday lè fún bí oṣù bíi 2. So inshallah akí gbogbo àwa tí a jọ kópa níjọ́ Wednesday tọ́lọ̀ ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run aago 5 Wednesday lè náà ní Central Mosque wa ní ọjà àbá ní aago 5. Àwọn ẹgbẹ́ ọ̀dọ́ NACOMYO àwọn ni wọ́n gbé ètò yẹn kalẹ̀ tí wọ́n ní ká mọ̀ wá yẹn nínú tọ́píìkì ibi tá a bá parí ẹ̀sìn láti bẹ̀rẹ̀ wíìkì tó bá tẹ̀lé. So gbogbo wa náà la tún pè ní aago 5 jọ Wednesday tó ní ọjà àbá Central Mosque, kọ́lọ̀ ń kọ́ sọ àjùgbà náà lọ. Naam, 09098889939. Naam, salamu alaikum. Wa alaikum salam wa barakatuh. Hello. Wa alaikum salam.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú ìgbà o.
Yes sir.
Ṣé rí inú mi dùn sí dókítà tìrìtì lálẹ́ yìí. Ẹ sọ̀rọ̀ àwọn àfáà kan tó jẹ́ pé tó táyé fẹ́ gbọ́ ni wọ́n ń sọ. Ṣé rí kọ́lọ̀ kó ṣàánú àwọn àfáà yẹn ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn á fẹ́ máa ṣèṣe pé tó kí àwọn èèyàn máa sọ pé tó àwọn Ìsìláàmù oníjàgídíjàgan wọn ò ní sọ òdodo ọ̀rọ̀. Ṣé wàá rí ohun tó fà á ni pé ṣe mọ̀ olóyìnbó máa ń sọ fún wa ní òrò bí ẹni nǹkan tó bá ní òlé fún yàn. Ṣé ń lọ mi sà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ rédíò station ló sọ àáfàá ìdá àáfàá kò pọ́ sẹ́ni tó kó máa sọ̀rọ̀ wá sí wàhálà. Ẹ wo bí tí àáfàá tó pè yàn láàfà, àáfàá tẹ̀ sọ yìí náà ìfẹ́ pẹ̀lú rédíò tó lọ sí sáwọ́ tí kò ní lọ ṣe tó ń tà wá, ó sì ń fídíò ààrẹ tó ń ṣàdúrà fáláàfin. Understand? Nígbà tó tún jáde fún onítò aláàfin ó kẹ́límọ̀ tó fi kú ni pé ṣé ìwọ ló dájọ́ wọn á wò báyìí pé àbájọ tó lè sọ̀rọ̀ tó lè ṣe lẹ́kọ̀ọ́ tàwíìdì. Ṣùgbọ́n ṣe mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ rédíò àti social media ó ti so ní kẹtẹkẹtẹ míì di scholar. Ibi tó yẹ wá rọ̀ nínú tí mo fẹ́ kẹ́ tún rọ àwọn èèyàn nípa pé ìdí tọ́pọ̀lọpọ̀ tó ń pè ní Islam ni pé irú àwọn lẹ́kítọ̀ bẹ́ẹ̀ yẹn kò bá dáa kẹ́ ọ̀rọ̀ wọn kọ́ máa gbọ́, torí virus ló jẹ́ fún wọn. Àwọn oníwọ̀n ni ò jẹ́ kí wọ́n mọ olóyìnbó sọ ẹnìkan ó gba Islam nínú àwọn European yẹn, ó wá nínú òun dùn pé Lòun kọ́kọ́ mọ̀ kóun tó mọ àwọn mùsùlùmí. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló yẹ kó jẹ́ pé tó Islam ló yẹ kó kọ́kọ́ mọ̀, kò í ṣe mùsùlùmí, kò í ṣe máàmù àdúgbò ẹ̀, kò í ṣe àfáà àdúgbò ẹ̀, kò ṣe ṣíwọ̀ ẹ̀. So kò jẹ́ nǹkan tí ìyẹn sọ.
Na jazakumullahu khairan. Kò sí bá a ti fẹ́ sọ pé káwọn èèyàn má gbọ́ ẹnìkan, kálukú náà mọ òdodo. Sẹ́rẹ̀ tó fẹ́ gbọ́ra nù, ọmọ àfa àti ọgbọ̀ tó fẹ́ gbọ́ra nù, òun gán mọ̀ kí sẹ́rẹ̀ àwọn ilé entertainment ni. Ẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ọmọ àfa àti ọ lọ bá ẹ tó àwọn òkè ẹ wo bá a ṣe ń da lórí àwọn tiwa ní àwọn fáǹsì wa ní kó gbogbo ẹ̀ papọ̀ rọ̀tìrọ̀tì àgbàrá. Sẹ̀pẹ́ dáná bí sọnù pé tó bá dìgbẹ̀yìn ìgbà, ànábì ní ẹ̀yin mùsùlùmí ọ̀pọ̀, ṣùgbọ́n kèfèrí ọmọ gbà yín sì ń gbà yín sọ. Àwọn sábẹ́ wá ní à ṣé àkèrè ni? Ànábì ní ẹ pọ̀ o, ṣùgbọ́n pípọ̀ rọ̀tìrọ̀tì àgbàrá, sẹ́yìn pé nǹkan gidi sábà sí lójú àgbàrá bíi amúkú pure water, sùkú àgbàdo, àkùfọ́gò. So ntí rẹ̀ ń tọ́ bọ́ tawájú ilé wọn tó wá rí góòdì nínú àgbàrá, ó rí àyìn rírí ó lè wà, ṣùgbọ́n ẹ sì pọ̀nù kọ́nà kó ṣàánú wa náà. Salamu alaikum. Hello, salamu alaikum. Ó ti rẹ̀ 09098889939. Hello.
Hello.
Hello, salamu alaikum.
Hello.
Hello, salamu alaikum.
Wa alaikum salam.
Naam, láti bọ̀lẹ̀ tí ń pè, à ń gbọ́ yín o.
Láti ìgbìlá tí ń pè.
Láti
Tó ń sògbò.
Ọlọ́nṣogo náà.
Ìbéèrè tá a fẹ́ bẹ̀rẹ̀ ni pé tí èèyàn bá mọ ẹnìkan.
Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò náà.
Tí èèyàn bá mọ ẹnìkan.
Ok.
Tó yẹ pé bóyá obìnrin rí pé bóyá ó pawọ́dà, ó sì jẹ́ ìmọ̀. Irú ẹni bẹ́ẹ̀, èèyàn lẹ́tọ̀ọ́ láti kírun lẹ́yìn rẹ̀.
Náà wọ́n ní tí ẹ̀ bá mẹ́nìkan tí ń pa ọ́dà sí ti ń ṣèjọba báyìí, so ẹ tí bá ti ń tẹyẹ rẹ̀ títí gbogbo ẹ̀ bá wulẹ̀ kí lẹ́yìn rẹ̀ àkọ́kọ́ tó náà ó béèrè níjọba ẹ̀kẹ́ àmọ́ náà nìrun. So àáfà ẹni Ọlọ́run làáfà máa ń jẹ́, kì í ṣe babaláwo. So àáfà tí bá ti ń ṣe babaláwo, ẹ ọkàn ń wá mọ́ọ̀sì láti wá najú tó ti yé bá ní sè ẹ má wéèsì irun yín o. So yín o ìwọ̀n ìbáyàn náà yín o, ẹ gbọ́ yé o. Tó bá dálì kí a mọ̀ ṣé tọ́lọ́run bá ní pé ẹ̀rín kẹfìrí ló ti kírun ò nírun tó o sì mọ̀ ní téèyàn ọba mọ̀, èyí béèrè pé ẹ̀dàkùn mọ́mú sẹ́ẹ̀ máa tẹ ẹ̀rìn kẹ́ tó kírun o lẹ́yìn o. Tó bá ti mọ̀, ò gbọ́dọ̀ kírun lẹ́yìn rẹ̀, torí wọ́n ni wọ́n bi léèrè irun rẹ̀, wọ́n sì béèrè pé ẹ̀yìn ta ló ti kí, ó sì mọ̀, ó ní ẹ tó bá dálì kí a mọ̀ náà sọ padà wáyé wá tún ṣe ni kò sí rí ìrọ̀rùn ṣe ń tọ́lọ ní òṣè láyé ni kọ́kàn ló lè balẹ̀ àlìkà mọ̀. 09098889939 náà. Hello, wa alaikum salam. Yes sir. Àmì o.
Mo fẹ́ béèrè ìbéèrè nílẹ̀ nípa sí nǹkan kan. Wọ́n ní àwọn àpá kan náà bàbá wọ́n ní láyé màmá pé wọ́n mú màmá pé ní kúlẹ̀ àkóso bẹ̀rẹ̀ fọlá àti fún ọbẹ̀ àbí náà ti sọ̀rọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní àdúgbò nígbà tára ní màmá.
Náà wọ́n ní àwọn àfáà kan sọ yìí pé wọ́n àwọn ayé gan gbànà bí mu oníkúlẹ̀ àwòsùn kìíní kejì fi sọ̀kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ fún mi ní tọ́pìkì ìjọ mẹ́jọ nu, sọ yín wà clear rẹ̀ dáadáa àti ní tọ́pìkì ìjọ mẹ́jọ nu, kúlẹ̀ àwòsùn kìíní kejì tẹ̀fsírì ẹ̀ láàṣẹ tẹ̀fsírì súrà kúlẹ̀ àwòsùn kìíní kejì ìjọ mẹ́jọ. So torí ẹni tí ó bá pogún kógún ìtàkìtà ni ó pa á wà sọ ń tọ́sẹ̀lẹ̀. So now 09098889039. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam tó kàtú.
Yeah, Akínbọ́lá Idris lórúkọ mi láti Adélẹ́yẹ ní Sọ̀nfọ̀ nìbàdàn.
Náà.
Mo fẹ́ béèrè nípa ọ̀rọ̀ irun mi.
Ọ̀yà.
Káàkiri kò tí kí mọ́ngìrìbì, wọ́n ti wá kí ìsáì lọ́wọ́. Ṣé èèyàn lè kí mọ́ngìrìbì tán kó sálámọ̀ lẹ́yìn imam kó wá wá bẹ̀rẹ̀ rákà kan tó kù lẹ́yìn imam láti fi join ìsáì?
Àwọn àáfàá kan sọ, ṣùgbọ́n kò dáa. Gbogbo ìgbà tí ìrùn èèyàn ọba ti tán ṣáájú máàmù, kéèyàn wá èyàn sálámà ṣáájú máàmù rẹ̀ tó ti yé báyìí nísìn, èyàn sálámà ṣáájú máàmù rẹ̀ kò dáa, èyàn ò lè ṣe báwọn. So wallahu ta'ala alam. So inshallah, kí a má gbàgbé, a tún fi àsìkò yìí a fi ń kí gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́ fún yíyan Sheikh wa Atẹ́rẹ́, so Hashim Ọlámídé Abdulwahab, sí Magaji, sí chairman alálàájì Ọ̀yọ́ State, tá a sì fi ń dá àwọn arápìnlẹ̀ Ọ̀yọ́ lójú wípé pẹ̀lú ògo tọlọ́run, ìgbà ilé yọ yàtọ̀ lọ́yọ́ State, á sì kọ̀tàn dáadáa.
Kọ́lọ́n kó bá ní kún àwọn àfa wa lọ́wọ́, kọ́lọ́n kọ́ láàjọ kan so rẹ̀. Ọ̀yọ́ ajíṣe bí Ọ̀yọ́ láàrí, ṣùgbọ́n níbi ọ̀rọ̀ ájì kò rí bẹ́ẹ̀. So àwọn táwọn lọ́mọ kàfi tábà parọ́ ló kù. So àwọn èèyàn jíṣe bí Ọ̀yọ́ kankan o. So ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, Ọ̀yọ́ padà di ajíṣe bí Ọ̀yọ́. So àsìkí àbáwá mọ́ Ìbàdàn kú oríire, kásìmọ̀ gbàgbé gómìnà wa, ọ̀rọ̀ yóò ní dàrú o. Ọlọ́run ọba ni yóò jẹ́ kẹ́ gúnlẹ̀ ayọ̀. So gbogbo mùsùlùmí dúpẹ́ lọ́wọ́ yín o, jazakumullahu khairan. So bákan náà, tó bá di ìjọ Wednesday ní Ọjàba Central Mosque ní aago 5, kápàdé pẹ̀lú gbìyànjú tọlọ́run. Ara nǹkan tí wọ́n mọ táwọn bá níwájú Ọlọ́run nínú sí olóore wa náà nù, ká máa fàsìkò wálẹ̀. Bẹ́ẹ̀ ọba máa fàsìkò ẹlẹ́kọ̀ọ́ fi máa gbọ́ tọlọ́run. So ìgbèkúgbè náà ni wọ́n padà máa ni wọ́n máa kọ́. So ọlọ́mọdé àwọn máa fọgbà o. Agbọ́dọ̀ Ìsìláàmù ẹ̀sìn kíkọ́ ni kájókòó kọ́, kọ́lọ́n kó ṣàánú wa.
Kápẹ́rọ sọkọ̀ kì í ṣeṣẹ́ odi. Kápẹ́rọ sọkọ̀ kì í ṣeṣẹ́ odi. Mọ́tò wíwà ìyẹn ò gbà gidi. Mọ́tò wíwà ìyẹn ò gbà gidi. Kàkáyé lẹ́sìn lolúwa fi ràn wá. Kàkáyé lẹ́sìn lolúwa fi ràn wá. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní, ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Bó ti wù kó lè tó nínú ìlú kan, bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú pàrọ̀rùn fáwọn kan, ó ti dájú pàrọ̀rùn fáwọn kan. Nínú àwọn táyé àárọ̀ lọ́rùn, nínú àwọn táyé àárọ̀ lọ́rùn, káwa mọ̀ wọ́n ọba olóore, káwa mọ̀ wọ́n ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Ó wù ní kí á jẹran pẹ́lẹ́nu òun fọ̀nà fún òjẹ́. Àní rí jù báyìí lórí ètò yẹn tó Albasira fún ti alẹ́ òní. Àtàjẹ mẹ́tò wá sí etí gbọ̀nyìn àfọwà Yusuf Adédọ̀yìn Ajánásì àjọǹbẹ̀ǹbí ni. Àwọn ọmọ ojú ẹ̀rọ ta ní fún sáà tí a wàyọ̀, ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù àti ọ̀rẹ́ wọn tímọ́tímọ́ Ajíbọ́lá Sàlámì ni wọ́n jẹ́ kẹ́ máa gbọ́ wa dáadáa nílé. Àwọn sásù àti ń gbádùn náà ní sásù Suleiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Fún àtàbá ní ìbéèrè kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a lè pè sórí nọ́mbà yàbí ká text message 070106439. Ká gbọ́ lẹ́ẹ̀kan sí 070106439. Orúkọ tèmi ò yí padà, èmi ni Àfáàrídìwánúlá Muhammad Jami aka Méjìbàjẹ́.